Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ káàárọ̀ o, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ẹ káàárọ̀ o. Tẹ́ ẹ báyìí tí jí, ẹ jí, ẹ dìde, ẹ dìde. Mo kí yín, mo kí yín. Mo mọ̀ pé àwọn kan máa sọ pé ariwo ìyá yìí tiẹ̀ pọ̀, kí ni tiẹ̀ ti jẹ́? Ṣe ti gbọ́? Ṣán ti fi kọrin sí yín létí? Àbẹ́ ẹ̀ tí gbọ́? Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́, òun ni mo fẹ́ sọ fún yín. Àwọn ọ̀jẹ̀lú òṣèlú, wọ́n ti tọwọ́ bọ̀wé pẹ̀lú David Lammy o. Àwọn people yìí tún ti gbé wa, wọ́n ti gbé wa sínú ìgbèkùn ní kí n wí o. Wọ́n ti sign, wọ́n ti sign, wọ́n ti tọwọ́ bọ̀wé. Olórí burúkú wọn láwọn tọwọ́ bọ̀ 50 years. Wọ́n renew, wọ́n láwọn a new relationship, bilateral relationship, international nonsense, international craziness, madness. Ẹ̀yin ọmọ ìyá mi, mo ti ń pariwo yìí pé àwọn people yóò ṣe trust. Àwọn olórí burúkú ta pẹ̀lú elders wa, wọ́n tún ti tọwọ́ bọ, wọ́n ti tọwọ́ bọ ṣọ̀lọ̀, wọ́n ti fún fẹ́ gbọ́rùn wa again sí another amalgamation ni o. No matter what semantics ìtàn lò ń tó mí nìyẹn o. Another oko ẹrú 50 years. Àwọn ṣe a tún máa wà nínú that same contraption pẹ̀lú Fúlàní for another 50 years? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá. Àwọn olórí wo, olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n, olórí májẹ̀dìyẹ, àwọn apanimáyọ̀dà ni wọ́n. Bàbá Tinubu, ah, ó ti bàjẹ́ fún yín. Àgbà yín ti wà nílùú orí ọmọ tuntun ti fọ́, ó ti wọ́ dànù. Àgbà òṣì ni yín. Ẹ tún lọ tà wá after 110 tá ti ṣe pẹ̀lú Fúlàní tí a gbádùn, tí gbogbo nǹkan ní wá tó di ti Fúlàní, tó fẹ́ sọ wá dolòṣì lórí ilẹ̀ baba ńlá baba wa, tó ń gbé wa pa. Ẹ tún lọ tọwọ́ bọ̀wé. Bàbá Tinubu, irú ẹ̀dá wo lẹ fẹ́ jẹ́? Ọmọ ṣètánì wo lẹ fẹ́ jẹ́? Ládùúgbò bá ṣe ń pariwo pé ebi ń pa àwọn èèyàn, wọn ò ríṣẹ́, àwọn ọmọ ti di olóṣó kalẹ̀, àwọn ọmọ ọkùnrin ti di yahoo yahoo, wọn ti di scammer, 419ers. Ẹ̀ẹ́dẹ̀ tún pàpà ládùúgbò gbogbo ariwo tá à ń pa fún yín pé Ọlọ́run lóhun ti pín. Ah, bàbá Tinubu, tí yín ti bàjẹ́, tí yín ti gbé, ẹ ti tọwọ́ bojú Ọlọ́run. Yìí tẹ lọ sáà yìí, Ìsẹ́yìn ikú lẹ sáyìn fúnra yín o, kì í ṣe àwa, torí àní gba eléyìí. Ohun tó bá wọn Britain, kí la ní pẹ̀lú Britain ṣùgbọ́n wọ́n ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ. Gbogbo owó tó lórí burúkú yín ń jí, kì í ṣe London lẹ fi lọ ra lé sí. Wọn ò ṣe dá yín padà nígbà tó mọ̀ pé olè ní yín, pé ẹ gbówó yín lọ sílùú yín, ọ̀ẹ́ gbé lọ sílùú mi. Àwọn òfin owó olè, wọ́n ń gba owó ẹ̀jẹ̀ lọ́wọ́ yín. Wọ́n tún ti sọ ọrùn yín, wọ́n ti sọ ọrùn yín láì kì í ṣe tiwa. Wọ́n ti sọmọ òkúta, wọ́n máa wọ́ yín wọ sínú omi ni. Gbogbo èyí tẹ́ sẹ́yìn, tẹ́ agree láti sign that 50 years of slavery again, gbogbo yín ni kò ní bẹ́ńṣọ́ fún o. Gbogbo yín lè máa rí àdánù, àjálù nínú ilé yín, nínú ẹbí yín, nínú àwọn ọmọ yín. Ẹ fẹ́ gbé wa sínú another ìgbèkùn, another 50 years. Ọmọ Yorùbá ti ń commit suicide. Ọmọ Yorùbá ti ń ta ọmọ kékeré just for cell phone, Android cell phone. Ó ti ń ta ọmọ ẹ̀, ọmọ tó máa di olú ọmọ lẹ́yìn ọ̀la, tó máa di governor, tó máa di president, tó máa di doctor, tó máa di lawyer, ó ń tà á torí pé bí ń pa á. Bàbá Tinubu àtẹ̀yìn sọ̀ǹgbẹ́tọ̀ wọn àti ẹ̀yin lọ́ba lọ́ba tá sọ pé kẹ́ máa agree, kẹ́ máa gbà yẹn pé owó tó fẹ́ fún yóò ju ẹ̀mí wa lọ. Ẹ ní pẹ́ lórí àpèrè yẹn o, ẹ ní pẹ́, because èyí tó lọ́ọ́ máa pa túẹ́túẹ́ bí ẹ̀dìẹ ó wà láàrin yín. Èyí tó máa wà lórí àpèrè yẹn tí ò ní function mọ́ ó wà nínú yín. Èyí tó dẹ̀ máa sán wọ́n yín, tẹ́ ẹ̀ bá sán wọ́n yín, àwọn ọ̀bátan yín, àwọn ọmọ yín, Wọ́n yà wèrè torí pé n tẹ́fẹ́ lọ gbé wá sí yìí, ẹ̀mí wa ò lè gbé o. Àwa ò dé nígbà lọ́wọ́ yín. Ń tẹ́ sign pẹ̀lú Britain yẹn, ẹ ti wọ gàù. Ẹgbọ́n tí mo wí fún yín, ẹ ti wọ gàù. Ẹ̀yin olórí burúkú, ẹni àánú níyín, látòrí Ọbásanjọ́ títí dé orí bàbá Tinubu, ẹ ti wọ gàù. Ẹ máa rí jà àgbàdì Ọlọ́run nínú ìtẹ́ ìbábọ̀ yìí. A nígbà lọ́wọ́ yín bẹ́ẹ̀. A lè lie down ká bá Fúlàní dúró another 50 years. Fúlàní kò sọ pé òun fẹ́ lọ. Olórí burúkú yín, èmi dẹ̀ mọ̀ pé àbòsí ni Fúlàní ń ṣe. Wọ́n prefer kán dúró pẹ̀lú wa for another 50 years so that wọ́n á lè ráyè gbogbo èyí tó kù nínú dúkìá wa. Bàbá Tinubu, ẹ tún lọ tà wá nígbà tó ń ṣe amalgamation 100 years. Ẹ̀ tí ì dáyé, ẹ rí nǹkan tó jáde ń bẹ̀, the repercussions, the implications. Ẹ tún wá lajú yín, agbárí yín kẹtẹ sọ pé ọpọlọ yín ti dí, drug ti fa ọpọlọ yín mu. Àwọn wèrè tó wà lẹ́yìn yín kọ́? Àwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín kọ́? Àwọn àpábí yín ní kẹlẹ́ tọwọ́ bọ̀? Gbàjàbíàmọ́ràn ní kẹlẹ́ tọwọ́ bọ̀? Àwọn gómìnà sí support yín kẹlẹ́ tọwọ́ bọ̀? Àbí unilaterally fún ara yín lẹ decide pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn lórí 60 million ọmọ Yorùbá tá à ń pariwo fún yín? Ẹ máa rí ìbínú Ọlọ́run. Ó yá tí Ọlọ́run fẹ́ na idà kú sínú ilé yín torí pé ẹ fẹ́ pa wá nìyẹn. À ń sọ fún yín pé kẹ́ ẹ gbé ẹsẹ̀ Fúlàní kú lọ́rùn àwọn ọmọ Yorùbá. Ẹ tún sọkùn mọ́ wa lọ́rùn, ẹ fà á lé Fúlàní àti Britain lọ́wọ́. Olúwa máa na idà kú sínú ilé yín ni o, torí ẹ lè wá pa wá jayé. At your age, ṣé legacy tẹ́ fẹ́ filẹ̀ fún àwọn ọmọ ọmọ yín ni pé olórí burúkú bàbá ni yín? Ìwọ wèrè lẹ́ ń wù. Ọlọ́run dẹ̀ ti ní mi máa ya wèrè nù yín. Ọlọ́run ti mọ̀ pé irú èèyàn tẹ́ jẹ́ nìyẹn tó fi sọ pé ìmí máa ya wèrè. Ẹ máa ya wèrè, ẹ sọ wọ́n yín lórí, ẹ jáde sí títì, kò ní sẹ́ni tó máa mú yín. Ẹ wà nínú ilé, ẹ máa fọ́ lójú, ẹ máa yarọ, ẹ nílé jáde. Ẹ̀yin olórí burúkú, máa ṣàǹfààní èpè màlẹ́. Ẹ lọ sáyìn 50 years pẹ̀lú Britain tó ń wá bó ṣe máa fi diplomacy olórí burúkú wọn tó máa fi gba gbogbo nǹkan ní wa nílẹ̀ Yorùbá, tó máa wá dùn pẹ̀lú wa tó for 50 years, tó ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Wọ́n ní ká máa lọ. So in 50 years, kílẹ̀ ló kó fẹ́ kù lórílẹ̀‐èdè Yorùbá ńgbà tí a bá ti gbọ́n gbogbo omi wa mu kó nínú àmù? Olúwa ló máa bínú sí gbogbo yín ní kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin ọba tẹ́ fọwọ́ sí torí 20 hundred million tí Tinubu gbé fún yín, ẹ ní pẹ́ lórí àpèrè yẹn. Olúwa ti gbọ́ ojú